Bá ní kalẹ̀. Òjò tí ó pa ẹ́ kó yá tètè pa mí. Torí pé ọ̀pẹ mi títí, ọ̀pẹ ṣe bí òjò ló rọ̀. Òjò pagi lápá kan, dápá kan sí. Òjò pagi lápá kan, dápá kan sí. I wanna stay with you. I wanna be by your side. I wanna live with you forever. No matter how, I don't wanna let you go. Inú mi dùn. Ó sọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ o, ó sọ̀rọ̀ ìfẹ́.
Owó ìyàwó mi tó fẹ́ gbọ́ tèmi. Tẹ́gbọ́n mi bá sọ pé àwọn ò ráyè láti máa mú ẹ jáde. Mo jáde náà.
A sọ bẹ́ẹ̀ mọ́ délé. Jáde lọ bò. Ayé mi, orílẹ̀-èdè mi rèé. Ó rántí pé ńgbà tí mo kọ́kọ́ mọ̀mọ́ ẹ̀ wá about 3, 4 years ago, kò ná tó báyìí. Ebi mo tọ́jú ẹ̀ torí báyìí. Dóò mo sọ fún pé ìyàwó inú ilé ló máa jẹ́ o most times. No, it's not as if we don't go out at all. Inú ilé ta wá wà yìí náà, à ń jẹ jíjẹ, à ń mu mímu, à ń jẹ bíbọ̀, bẹ́ẹ̀ là ń jẹ dídí kí ló ti wá.
Ẹ so ẹ̀yin mọ̀ pé ayé yín, ẹ̀mí yín, ọ̀run yín ni ẹ̀ lè ń gbé jáde. It's not fair.
Wọn gbé mi jáde rárá. In fact, ibi ìbàyìí tàwa, mo ń wọ́n wọn ní fún pé ẹ wò lẹ́yìn òun máa dọ́dọ̀ òkú.
Wá máa wo òun tí àwọn resort máa lọ ń gbà yẹn kó tó di pé wọ́n settle down. Mo ti ní máa bẹ̀rẹ̀ sí ní gbé jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ I've been an introvert forever.
Anyway, ìyàwó mi, ìwọ náà gbọ́n tó pọ̀ mi sọ̀sẹ̀. Wọ́n lè máa jẹ jíjẹ, ẹ máa jẹ bíbọ̀, ẹ máa jẹ dídín, ẹ máa jẹ túsùn. Ẹ tún máa mú oríṣiríṣi pẹ̀lú ẹnu ilé tó gbé tó wá fẹ́.
Báwo ni? Yeah. Yep.
Ìyẹn tètè dáhùn ọkọ yín mọ̀. Ọkọ kọ́ rò pé ọmọ ìtajà máa wá tọrọ owó lọ́wọ́ ọ̀gá mi.
Fine girl.
But jokes apart, are you sure I'm safe?
Ṣé Popsi fẹ́ gé ẹ̀jẹ̀ ni?
Ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù ń bà ẹ́. Ok, tó bá jẹ́ pé Popsi bá máa lù ẹ́, this is all I need to do. Here. My God.
Ẹ torí pé tó le kan ni.
Má worry, for your sake, mo lè bàjẹ́. Ah, ṣé o kì í fi líle yẹn lábẹ́rẹ́?
Bí ọmọ sì dáa, ó dúdú korokoro bí kóró sin. Lọ́nà mo bí ọmọ ọ̀gá ti rí ẹ̀kẹ́ rẹ̀ ló kún lọ́tọ́rọ́tọ́. Kò sí nǹkan tó fi jẹ́ méjú tọ́rọ̀ ẹ̀kẹ́ rẹ̀ lọ. Ó ti tọ́rọ̀ ẹ̀kẹ́ bí tọ́rọ̀ ẹ̀kẹ́ lẹ́nu. Ó tún lẹ́yìn dáadáa.
Jagun.
Oh.
Jagun.
Àwọn ìbáyẹ̀. Ah, it's been a while. It's like almost 6 months now.
Ẹgbẹ́ jókòó, dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀.
It's alright. It's alright, ọmọlúwàbí. Báwo ni iṣẹ́ ń kọ́? Àtàlà wọn.
Daddy, ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Oh.
Èmi kọ́ ló máa kọjú sí. Ọ̀rẹ́ gbọ́n mi ńlẹ̀, olórí ẹbí mi kọjú sí wọn.
It's alright. It's alright. Pẹ̀lẹ́. Ń bọ́lá wa ń lọ, ọmọ olúwo ni ẹ?
Ìbàdàn ní sir.
Oh, Ìbàdàn máa jòrò sùn. Ó rántí pé bẹ́ẹ̀ mo ti ṣe service mi. Good set of people.
Ibi tọ́mọ yín mú wa lọ nìyẹn.
Ah, ìdílé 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 ìyàwó wa.
Ìbàdàn làwọn lọ ní daddy.
Àdókò.
Ìbàdàn la.
Ìbàdàn ní sí wàhálà.
Okay.
Ìfẹ́ rèé o, ìfẹ́ lélẹ́yìí o, ìfẹ́ rèé o, ìfẹ́ lélẹ́yìí o.
Àdùnní. Irú ìwò ló ní lánàá yẹn títí lẹ fi ṣú tí mo fi yàrá mi lọ sùn, mi ìfojú mi rí ẹ rárá.
Ìgbà wo gan ló wọlé?
Mummy, ọmọ pé mi kì í rìnrìn kùnrin. Ọ̀dọ̀ Múrewá ni mo lọ. And mommy, guess what?
N lè guess àfi tó bá ṣàlàyé tó ṣẹlẹ̀.
Múrewá introduce mi sí daddy ẹ̀ lánàá.
Really?
Ìgbà tó tẹ̀ sọ fún mi, ẹ̀rù bà mí. Ṣùgbọ́n ìgbà tá a máa fi débẹ̀, bẹ́ẹ̀ ni pé daddy ti mọ̀ mí rí tẹ́lẹ̀ ni. Tẹ́ bá rí wọ́n ṣe accept mi, bẹ́ẹ̀ ni pé ọmọ wọn gangan ni mí. Ah, inú mi dùn lánàá, ọmọ mi. Wọ́n ní kí n sùn, kí n máa jí bọ̀ láàárọ̀ yìí. Ṣùgbọ́n mo sọ fún wọn pé mummy ò ní gbà, mummy máa sọ̀rọ̀ sí mi.
Well, that's good. That's good. Tí má tiẹ̀ ń bínú tẹ́lẹ̀, mi ì bínú mọ́. Ṣorí nínú ìrìn àjò gbésí ayé ọkùnrin àtobìnrin, mo fẹ́ lè sọ pé yẹn náà ní ìgbésẹ̀ àkọ́kọ́ tó ṣe kókó, tó ṣe pàtàkì. Wọ́n ní wípé ìgbésẹ̀ kí àna àti àna láì tí ẹ̀ tí pàdé ara wọn, láì tí ríra wọn rí, kí wọ́n tẹ́wọ́ gbára wọn. Then ìgbésẹ̀ kí àwọn òbí ọkùnrin kí wọ́n tẹ́wọ́ gba àfẹ́sọ́nà ọmọ wọn obìnrin, àti wípé kí àwọn òbí obìnrin kí wọ́n tẹ́wọ́ gba àfẹ́sọ́nà ọmọ wọn ọkùnrin. Tó bá ti tẹ́wọ́ gbà yàn, ó ti parí. Ó gbọ́ tán sọ wípé kì í ṣe ọkọ tàbí ìyàwó téèyàn bá ń fẹ́ òun lèèyàn fẹ́ bí ò ṣe àwọn òbí ẹ̀. Wọ́n dẹ̀ sọ wípé àna burúkú òun ni ò dáa kéèyàn ní, èèyàn lè fẹ́ ọmọ burúkú, ṣùgbọ́n tí wọ́n bá lánà burúkú òun ni ò sùn. Sọ eléyìí tó sọ fún mi, báwo ni bàbá ẹ̀ ṣe rí?
Ẹ wò, mo ń jáde, gbogbo tó bá ti dé gbogbo màá jí fún yín full gist, mummy.
Ń bọ̀ ló tún lọ.
Ẹ wò, mi máa tún mo wá fẹ́ jáde, mummy.
Ọlọ́run ọba kó fún wa nífẹ̀ẹ́ látòkè wá. Ìfẹ́ tí bá ní kalẹ̀. Òjò tí ó pa ẹ́ kó yá tètè pa mí. Torí pé ọ̀pẹ.
Má worry, jẹ́ n ṣetán.
Kí ló ń jáde, ló ń disturb wa fún? Ṣé wípé àṣẹ meeting? Ah, kí ló rán?
Máa sọ fún yín dáadé tó bá ṣetán.
Daddy, nǹkan tèmi ti ń rò sí ni pé kéèmà àti Mojí ká lọ sọ́jà, ká lọ rẹrun, ká lọ rata, ká lọ ra gbogbo nǹkan tá a máa kó lọ. Ẹ̀mọ́ èmi dẹ̀ ti pa àwọn ìyáálé mi, wọ́n ti ní àwọn náà máa dáná wa. So nǹkan tèmi rò nìyẹn.
Very well. You know that.
Daddy.
Yeah.
Ẹ sọ fún Big Daddy nǹkan tí àwọn èèyàn ìyàwó mi sọ ni. Wọ́n ní bí ká má ju bíi méjì or mẹ́ta lọ.
Oh. Má bínú, mistake tèmi nìyẹn. Mi rántí sọ fún wọn. Òótọ́ ni pé àwọn ẹbí ìyàwó ẹ̀ wọ́n ní ká má ju mẹ́ta lọ. Kò ṣe nǹkan aláriwo la fẹ́ ṣe for now. Ó kàn jẹ́ bí introduction mọ́ mi mọ́ ẹ́ nǹkan kò ṣe.
It's alright. Àmọ́ regardless, àtúntìlé tó là wà. A lè lọ́bẹ̀ ká ṣọpa lọ. Bí ojú kò ṣe ẹja ìpìyà kò yí máta pẹ̀lú small shops. We need to take something along.
A ní láti ṣe àwọn paparazzi ẹja.
Ẹ calm down, calm down. A sì máa ṣe Owó sì ń bọ̀ lọ́nà.
Tí ìwọ náà ló máa ṣe gbogbo.
Nǹkan tí mi kàn sọ ni pé a lè kúrò nílé bó jẹ́ èèyàn mẹ́ta àbọ̀ náà. We need to package something for ourselves.
A ṣe yẹn lọ́dọ̀ tiwa.
Ẹ kò ní pọ̀.
So get it
As long as pé àtàbí tó ẹ̀ tábà ti ní pọ̀.
Ẹ à ní pọ̀. But we need to.
So ti kí ló dé o tún ojú mi?
Ẹnu tó bá ti gbọ́ party, ó máa ń fi ṣan sí ni.
Èrò ní Ìwọ náà sì máa ṣe gbogbo ẹ̀ tó bá yá.
Èmi ni inú mi dùn jù lẹ́yìn. Ó yẹ kẹ́ ẹ kí mi kú oríire ni. Ẹ wí pé kí ni jàre? Àdùnní fẹ́ ṣe wedding. Àbáwa náà kọ́ rè pẹ̀lú oríṣiríṣi tó máa ń sọ sí wa lára. Bóyá ìsàn ni kéèyàn kàn máa look good. Tó fi máa ń wò wípé o, àwọn oníranù làwọn ọmọ yẹn, wọn ò lè rí ilé ọkọ gbé. Ojú wọn ló wá fẹ́ ṣe báyìí. Torí Àdùnní máa ṣe wedding lójú ayé wọn.
Ẹ wo, ẹ gbà ẹ wá o, nǹkan tí ò tiẹ̀ wá yé mi ni pé ṣó ní bòńkẹ́lẹ́ ni àbí aláriwo?
Aláriwo ni o. Ó dẹ̀ sì jẹ́ kó sọ fún wa náà bóyá máa jẹ́.
Ẹ ní sùúrù. Tójú ń kọ yín. Ẹ má rí fún arrangement tó ti ń lọ. Mo máa fún yín update.
Ẹ̀yin babes, ẹ hold on. Come to think of this. Ó pé kò ń ṣe pé ọmọ Àdùnní yìí ti ní oyún. Wọ́n á fẹ́ fi wedding bò ó mọ́lẹ̀, ṣe understand? Because ó mú wedding yìí ní kíkan kíkan gan ni o.
Ẹ̀yin ayé, ẹ ṣe kò lóyún.
Àbí?
Ẹ jọ̀ọ́, tó bá tiẹ̀ wá lóyún gan, ṣe bí ìdùnnú wa ni. Kò ṣàṣe kókò lọ gba oyún, ó lóyún dẹ̀ ló ń fẹ́ ṣe wedding ló bá tán.
Èmi ò tiẹ̀ lóyún.
Mi lóyún, ẹ má worry, mi ò lóyún.
Báwo ló ṣe máa jẹ́? Báwo ló
Ẹ wo, ẹ jẹ́ ká plan colour wo ni ká mú jáde.
Pepper dem hot red, kill them.
Ọmọ, báwo ló yẹ máa jẹ́ ọ àti mọ́jọ́ báyìí o. Wọ́n á di pé ká mọ ká lọ fẹ́ ṣe next báyìí sí.
Do you need any other thing?
No, not at all.
Except ẹ pọ̀ ọ̀rẹ́ mi máa ní ìdẹ. Alpha wò ní ìdẹ.
No, not at all. Not now.
No, àbí ẹ kò sí wàhálà.
Yeah, how is all okay? Kò yé o.
Ṣàgbádà la máa wọ̀ ni àbá máa suit up, and then that chief yẹn, ṣé Radisson Blu Hotel láti máa ṣe? The plan has to be solid.
Kò sí dáadé fẹ́ ṣe tá a lè ṣe, but àwọn èèyàn ìyàwó mi mọ̀ pé báyìí la ṣe ń ṣe kan ló wa èèwọ̀ bòmí, you understand? Àwọn sọ pé since tó yẹ pé introduction ni and many other things máa yìí follow, ni pé ká máa ṣe láláriwo, pé in fact àwọn ò fẹ́ ju bí èèyàn mẹ́ta lọ, bí èmi, Popsi àti maybe one other person, bóyá olórí ẹbí or whatever. But then wọ́n bá dàbí pé kò sí nǹkan kan nú wa tí ó máa bá mi lọ lọ́jọ́ yẹn, èmi feel pé okay, ìwọ yìí wà irresponsible.
What?
Ẹ ìgbéyà nítorí pé lè máa fọ́mọ́ lọ ẹ́ o yìí wà irresponsible, ìwọ náà lè lọ fún, but I mean, ẹni the only person tó ti wà responsible láàrin wa lélẹ̀, òun lè tẹ̀lé wa lọ. So tó bá dẹ̀ wá di alẹ́, àbí kílẹ̀ feel lọ́jọ́ yẹn, you understand?
Guy, guy, calm down. Ṣé o fi pé tó wá bá jọ lọ kó dáa ni?
No, àwọn ló sọ pé kí n má kérò wá, àwọn understand? So kò dẹ̀ sí ṣé mo fẹ́ ju popsi sẹ́yìn ni àbí ṣé wọ́n fẹ́ ṣe popsi mi ni?
No, not at all. No, mo dàgbà tó pọ̀ sí ẹ̀ náà.
Sórí gbogbo nǹkan tó sọ, inú mi dùn. Lóòótọ́, àwọn family ìyàwó kan wà tó yẹ pé tí wọ́n bá fẹ́ ṣe introduction báyìí, wọn kì í fẹ́ kúrò pọ̀. But kò yẹ kó sọ pé mi àti ẹ gbogbo àjọ.
Àwùjọ wèrè ni ẹni yóò wà responsible ni. Àṣẹ wèrè ni bọ̀bọ̀ yìí
Ọlọ́run kọ́ sáré gbàdúrà pé kí wọ́n lọ wọ ọbẹ̀ ṣe bá jọ ọmọ kan lọ sí gbé sùn jẹ ta.
Láti lọ bẹ́ẹ̀ sí, wọ́n lè bà bẹ̀ jẹ́ o. Àwọn ọmọ ọ̀gá gbé àwọn ọmọ kan, ọmọ yìí, ọmọ
Láti bẹ̀ lọ.
Ah. Ó ti o. Irọ́ ni. Dr.
Délé.
Hey, small world.
Ojú rẹ̀.
I'm so glad to see you again.
Àtẹ̀yìn náà.
So, ah, olórí ẹbí, Dr. Délé náà tọ́jú Àjọkẹ́ ní gbogbo ìgbà tí ààrẹ ò fi yá yẹn kó tó di pé ó jẹ́ Ọlọ́run nípè. Ọlọ́run fún ọkẹ́. Mo tún fọ opportunity sọ wípé ẹ tún ṣe ìgbà yẹn.
Kò tọ́pẹ́.
Ọlọ́run á máa fún yín ṣe. Iṣẹ́ tọ́lọ́run ti parí ló máa máa darí sọ́dọ̀ yín.
Àmín.
Thank you so much. Ò ní bínú ni o. Ṣòrí àwọn gangan òun la bá fàyàwó lé lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
Ní ìwọ̀n ìgbà tó yẹ pé ìwọ ti mọ dókítà ní ọjọ́ tó ti pẹ́, nípa gbogbo àwọn nǹkan tó dẹ̀ ti ṣe sẹ́yìn lórí àbúrò wa Àjọkẹ́, náà ló ń ròyìn yìí.
Bẹ́ẹ̀ ni sá. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú o.
Wọ́n ní Àdùnní lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Dókítà, ṣe rí ilé ayé yìí, kò sí àṣegbé, àṣepamọ́ lọ. Ká tiẹ̀ pé ẹ gbìyànjú lórí àbúrò wa nígbà yẹn, àmọ́ Ọlọ́run ọba ló ní ẹ̀mí lọ́wọ́. Ẹ̀yin dókítà kan gbìyànjú, ẹ ṣe gan. Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé ṣe rí ìdílé wa, ìdílé aláyọ̀ ni. Nǹkan tó wà ń bẹ̀ ni pé bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ń pẹ́ṣẹ́. A máa send list sí ní tí ò ní pẹ́ rárá. Date tí a bá dẹ̀ ti mú, a jẹ́ kẹ́ gbọ́.
Ẹ ṣé gan ni, olórí ẹbí. Inú mi dùn gan kọjá àyè pàápàá, torí pé mo ṣe tún rí wọn lénìí, Ó jẹ́ kí inú mi dùn gan ni. Àti pé ibi tó dáa gan lọ ń tẹ ẹ̀rọ kó sí. Ẹ ṣé gan ni. A máa retí list yẹn. Gbogbo àti báyìí sọ pé ó ti yá náà, ó ti yá wa náà ni. And once again, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ẹ wo, àìní Ọlọ́run á bá mi san yín lẹ́san rẹ̀. Ilé yín á gbà á o. Àsìkò tó bá jẹ́ òdìdẹ ní báyìí, ẹ túbọ̀ máa mọ̀ sí rere, sí rere, sí rere, sí rere síwájú.
Ó sọ̀rọ̀ ìfẹ́, ó sọ̀rọ̀ ìfẹ́, bàbá ó sọ̀rọ̀ ìfẹ́ tútù. Ó sọ̀rọ̀ ìfẹ́ tútù sọ́kàn mi, òmùnú mi dùn.
Mo nílé ọmọbìnrin yẹn nígbà kan, bó kò gbà fún mi. So ìgbà tí mo wá rí pé ó wà lákàtà mi láti máa take care, mo ṣe take advantage of her.
So ó ń sọ fún mi lọ́nà kan pé o bọ́ ọmọbìnrin lájọṣepọ̀ without her consent. Kí la wá ń ṣe sọ́rọ̀ tó wà lẹ́nu?
Ẹ̀gbọ́n, bí tí mo ti ní ìdí yẹn. Ṣe mọ̀ pé kò make sense kí tẹ̀gbọ́n àtàbúrò fẹ́ra?
Rárá o, kò wọ́ọ̀kì bẹ́ẹ̀. Láíláí kò lè ṣẹlẹ̀.
Good. Now ọmọbìnrin yẹn ni ò mọ̀ pé èmi ni bàbá òun. Ọmọ mi dẹ̀kẹ̀rẹ́ múre wá náà mọ̀ pé èmi ni bàbá ọmọbìnrin yẹn. Ẹ̀yin lè máa ṣe help fún mi.
Lọ́nà wọ̀?
Bí bá ṣe máa rìn ọ̀nà tẹ́ máa gbé gbà tí wọn ò ní fi fẹ́ra wọn. Tí nǹkan tí mo dẹ̀ sọ fún yín á jẹ́ àṣírí láàrin mi àti yín.
You can be rest assured, pàṣírí ẹ̀ bó lọ́wọ́ mi. Àmọ́ ọ̀nà táwọn ọmọbìnrin yóò ní gbà fífẹ́ rà is becoming dicey. Láwọn ọmọ tí mò ń wò yìí, the childhood exuberance, the energy, ó ṣọ́ pé wọ́n ti ní bẹ̀rẹ̀ sí ní ní nǹkan papọ̀ gan. Láwọn arúgbó bọ̀, I will do my bit. I will throw spanner to the work of their romantic life.
Ó rújú o, ó mọ̀ rújú o.
Fún yàn ṣẹ́ṣe ìmọ̀ sọ́nu ilé ẹ̀ tó máa dàdọ̀tí sínú fúláwà.
Irú kí ni ká ti pè yí o?
Kí ló dé tí wọ́n ń já gbogbo òdòdó inú ilé?
Òdòdó ẹ̀ wo ni wọ́n ń já kiri?
Tó fẹ́ lọ fọ́kọ rẹ fún Valentine gift ni. Òsì ọ̀rọ̀ tí mo ní gbé mi nú, ṣé wọn ò ṣe wedding ọmọ ọ̀gá mọ́ ni? Torí kò yé mi. Èrí káwọn èèyàn ká sọ jáde, wọn ká sọ wọlé mọ́, èsì rí ká mọ́ sọ pé bóyá afẹ́ rẹran àbá fẹ́ ràn. Ó yẹ kọ́gò ti pè mí fún kankan pé mọ́ lọ mójútó.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, ó ní béèrè kẹ̀ tótótótótótótó. Àmọ́ ṣì wo ògbọ́n kan tó ń ṣẹlẹ̀ nínú ilé ni.
Kí ni ń ṣẹlẹ̀?
Wọ́n ní wọn ò ṣe wedding mọ́.
Ṣé wọ́n rí iná sọ́gà ni àbọ̀kẹ́wù wọn lọ́kàn ara wọn pé káwọn da àyàn ayẹyẹ ọmọ wọn rú? Torí kò yé mi láyé.
Ìsọkúsọ tiẹ̀ pọ̀, gbogbo ẹ̀ ló máa ń fẹ́ mọ̀. Nǹkan tèmi ṣàmọ̀ ni pé wọn ò ṣe wedding mọ́, ó tán.
Bó ni wọ́n ṣe gbọ́ pé wọn ò ṣe wedding yìí mọ́? Torí kò sí ìyé mi sì ń dojú rú. Bó ló ṣe gbọ́?
Ó fúnra pé ìta tí wọ́n máa ṣé òun pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tèmi ò mọ̀.
Tẹ́yìn gbọ́ ọmọ ilẹ̀ tí mo kiri jẹ́ bá ń sọ̀rọ̀ sára yín o.
Ṣé òun wá èmi?
Gbogbo ẹ̀yin tẹ́ bá kúrú ẹ̀ mọ́ ya wèrè gan náà tẹ́lẹ̀. Èèyàn kan ní mo mọ̀ tó kúrú tó nínú ire tó níwà re.
Ṣé mo pọ́ tútù bẹ̀rẹ̀?
Dáńkú ni. Lẹ́yìn dáńkú gbogbo ẹ̀yin yòókù tẹ́ kúrú bàbá wèrè ní. Ẹ mọ tọ́jú bọ́n tí wọ́n sọ wọ́n gbọ́ sínú ilé kọ́ ọmọ ṣe kúkú kọ́ ọmọ dáná fún wọn. Olùsí ọ̀n lẹ tí mo gírí kí ọ̀n gbọ́ ogun jẹ́ ń sọ́ọ̀kì.
Ẹjọ́ ẹ̀kọ́ ìgbà tó jẹ́ pé inú géètì lọ fi ẹ sí. Ṣé o mọ̀ wípé bí mo ṣe wà yìí, position mi nínú ilé ó ju tiẹ̀ lọ. Ìta ni wọ́n wà, inú ilé lèmi wà, ọ̀gá ẹ̀ mo jẹ́ nínú ilé yìí. Oúnjẹ alẹ́ yìí ò ní jẹ.
Kò sí wàhálà lórí burúkú tó ṣe fìlà bí àwọn ẹgbẹ́ ẹ̀kọrin ọ̀run. Ó sì di rẹpẹtẹ bí ìdí wèrè. Ṣé tí wọ́n fi ọ́nú lé pé kọ́ ọmọ tó lọ ẹ̀dá kan
Irú kí ni ká ti pè yí o?
Àbí ẹ̀kẹ́ mọ̀ọ́mọ̀ da kínní o.
Irú orin wo ni ká kọ sí gbẹ̀du o?
Big Daddy, ẹ sọ pé fẹ́ rí mi.
Yeah, we need to talk. Mo rí pé emotionally ó ti dàrú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí fiancé ẹ̀ tó ló fẹ́ fẹ́ yìí. You see, ó ní nǹkan táwa máa ń ṣe tó bá ti tó àsìkò báyìí. That when I was younger, when I wanted to get married, a máa ń tọ̀ àwọn onímọ̀ lọ. I did it, your dad did it. Àwọn onímọ̀ yìí ló máa jẹ́ ká mọ̀ pé ọmọ ìdá Ọmọ yóò dá.
Okay.
On this particular occasion, partner your fiancé, the aura around her is not good enough. It's not good for you. Bí kò dá láàárọ̀ kò má dá lálẹ́, ọjọ́ alẹ́ rẹ̀ ní gbogbo wa wà. I wouldn't want to shed much light into it, but it's not the best decision. You need to look further. If you need my help, I'm always available. You know I love you. Hmm? Take care.
Ó ta kókó o, ó ta kókó, ó mọ̀ ta kókó o, ó ta kókó.
Ṣé nǹkan tí mo sọ sí yẹn sìn? Kẹ́ tó sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kẹ́ni tó lọ́rọ̀ kó wà ńbẹ̀. Tí ò bá ti sí ńbẹ̀, ẹ má sọ̀rọ̀ yẹn lẹ́yìn tó ti yẹ. Ó máa nídìí o, ó máa nídìí. Ọmọ nǹkan máa pẹ̀ padà jọ. Yes, máa pẹ̀ padà. Ẹ ṣáà ṣe bí mo sọ yẹn. Yeah, mo wà nílé, mo wà nílé, mi ò jáde for now. Okay, all right. Yeah, kí ló ṣẹlẹ̀ sí ẹ, Múrewá? Bó ṣe rojú ẹ náà ilé mò ń kí ẹ ò down. What is the problem?
Daddy, I'm not happy at all.
Kí ló ṣẹlẹ̀?
Mo lọ sọ́dọ̀ Big Daddy. Àwọn náà ní pé kí n wá rí àwọn. And this happened immediately after tí a lọ ṣe mọ̀mí mọ́ ẹ lọ́dọ̀ àwọn Àdùnní. Big Daddy kàn sọ pé èmi ò pé mi ò lè fẹ́ Àdùnní mọ́. Mo wò pé kí ló ṣẹlẹ̀? I mean, he said nothing absolutely. He just said nǹkan táwọn mọ̀ ni pé whatever relationship tó wà láàrin mi àti ẹ̀ must discontinue. Like, okay, mo ní pé okay, before saying anything, because I didn't say a word to him. Mo believe pé he wouldn't have said that without your consent. So bóyá ẹ̀yin méjì ẹ ti jọ sọ̀rọ̀ nípa eléyìí tẹ́lẹ̀, and that's why I'm bringing this to you.
No, no, far from that. Bóyá sọ yìí gan-an ó ń yà mí lẹ́nu. Wọ́n sọ bẹ́ẹ̀.
Yeah.
Wọ́n dey give cogent reason.
Not at all.
Okay, ọmọ kankan. Màá gbìyànjú àti rí uncle. Màá fẹ́ mọ ìdí tó sọ pé kó má fẹ́ àbí kó tiẹ̀ kan discontinue anything tó ní ṣe pẹ̀lú àtàdúní for now. Mo fẹ́ mọ̀. Though gbogbo ìrànlọ́wọ́ mọ̀ ẹ̀nà pé nǹkan tágbàlagbà bá dúró tó bá rí kọ́mọdé gun ilé alájà 10 kò ní rí. But nonetheless, màá rí wọn náà, màá get back sí i. Ṣùgbọ́n.
Okay then, thank you.
Mọ́múrewá.
Yes, Dad.
Bóyá ká ṣe báyìí. In your own interest, in the interest of everybody. Àkọ́ àwọn máa náwó àná dànù. Bóyá kò suspend anything tó bá ní ṣe pẹ̀lú preparation for now. Oh yeah, yes. Mọ̀ kàkọ́ máa wò bóyá kan lọ náwó pending ni o. Tí máa fi mọ nǹkan tẹ́gbọ́n mi rí tó fi sọ tán sọ yẹn. Tó bá sọ pé kan bá bàtẹ́ pé bóyá a lè sáré rún mọ́ under 3 months or 6 months, àwọn ọmọ bá ṣe máa ṣe ń gbà. Okay? That's my son.
Thank you.
Àti tẹsẹ̀ bodò, a ò lè pariwo òtútù. Ọba tí rán ní iṣẹ́, iṣẹ́ ọba ò ṣe é kọ̀. Odò ọba tẹ̀sí rí yẹn ò ṣe é rọ́lù. Mo lọ́ba tí rán ní iṣẹ́, iṣẹ́ ọba ò ṣe é kọ̀. Odò ọba rí yẹn, ìyẹn
Ṣàwọlé sínú mọ́tò orí tí ò bá kàn ẹ́ ń bẹ̀.
Ó rújú, ó mọ̀ rújú, ó ta kókó, ọ̀rọ̀ yìí ta kókó.
Èmi kò yé mi.
Ó rújú, mo ló rújú, ó rújú, ó dórí àgbà kodò. Ẹ jọ̀wọ́ o, ẹ jọ̀wọ́ o, ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀.
Ẹ wọn bá ń sọ bó bá ṣe máa jẹ́ ẹnì jẹ́ ẹnì jẹ́ wí.
Bọ̀ Maida, kí ló ń ṣẹlẹ̀ gangan pẹ̀lú àdúrà nǹkan tó sọ sílẹ̀, o ò rí nǹkan kan sọ sí?
Kí ni mo fẹ́ sọ sí?
Ṣé nǹkan kan wà lórí ọ̀rọ̀ yẹn ni?
Bí kí ni?
Kò yé mi ní àwọn méjì olólùfẹ́ méjì wọ́n ríra wọn, wọ́n dẹ̀ láìka ara wọn nìyẹn.
Wọ́n dẹ̀ fi fẹ́ra wọn. Ẹ̀yin dẹ̀ go against ẹ̀.
It is the position of the parent to make sure the man, the guy, our son, marries well. Sùúrù àwọn tó ń tẹ̀lé ọmọ yẹn, the aura around her is not good. And that's it.
Are you sure there's nothing there? Ṣé kò ṣe pé ìwà àtọmọ yìí ní kọ̀kọ̀ papọ̀ rẹ̀?
Don't be ridiculous.
No, but èmi kàn fọ̀rọ̀ yẹn ṣírò ara mi nìyà. Obìnrin náà lèmi náà. Ó kéré ìgbà tí mi fẹ́ fẹ́ ń gbà yẹn. Kọ́ wá sọ pé kí n má fẹ́. Ọ̀rọ̀ obìnrin là ń sọ yìí náà.
Ẹ nígbà tẹ́mi àti ẹ mọ́ra, aṣọra báwọn onímọ̀ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní wọ́n níyàwó gidi ní ẹsẹ̀ àdánlé ọkọ. And we went ahead, we did the whole solemnization and we are happy to ever ever.
Ẹ dẹ̀ ṣe same thing fọ́mọ yẹn náà.
Of which we have done.
Mo béèrè bẹ́ẹ̀ rú dáadáa o.
Irọ́, ọmọ yẹn á ti wò ó àti báwọn onímọ̀ sọ̀rọ̀, ọmọ yẹn á ní fìtínà lára, á fa wàhálà. Jẹ́wọ́ jẹ́ máa lọ. Ẹ tá a bá dé junction lọ́rọ̀ mi létí pẹ̀lú ọ̀gbẹ́ta fẹ́ rà. Ah, dúró, aṣọ ẹbí táwọn ọ̀rẹ́ mú fún jù nẹ́ẹ̀tì nǹkan. Jẹun fún ẹ lówó ẹ, my wife has to do good.
Ẹ̀yin ló yé.
Just like that.
Ẹ̀yin lẹbi mi. Ẹ̀yin lẹ́rí o, ẹ̀yin lẹ́.
Àápọ̀rọ̀ ìlówè ó ńlá ronú. Daddy, ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ o. Mo sọ̀rọ̀ bàǹtàbàǹtà kalẹ̀ báyẹn fún yín. Ẹ sọ anything nípa ẹ̀, ẹ dẹ̀ sọ pé ẹ máa bá Big Daddy sọ̀rọ̀. Ever since then you said nothing.
Ọmọ mi wá.
Yes, Dad.
Sórí ìdí tí mi ò fi mọ bí mo ṣe lè gbọ́rọ̀ yẹn kalẹ̀ fún ẹni wípé reason tí ẹ̀gbọ́n mi give ó lágbára gan. Mo dẹ̀ wò pé ọjọ́ orí ẹ lè má lè gbé. Òun ni ò jẹ́ kí n mọ bí ṣe máa tètè bá ẹ sọ tẹ̀tẹ̀lẹ̀. Yeah, mo ti bi ẹ̀gbọ́n mi. And àlàyé tó ń ṣe fún mi, ó jẹ́ nǹkan tí ó lágbára gan. Mo mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ tí wọ́n kọ́ tébùlù ọ̀rọ̀ fún mi pé ohun tí àgbàlagbà bá dúró torí kọ́mọdé gun pẹ̀tẹ́ẹ̀sì alájà 10 kò lè rí. Torí pé kí ni òye báyìí làgbà máa ń wò. Wọ́n ní tí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà tó wà ń bẹ ló máa wò pé bí igi yóò bí báyìí ló máa wó sí, àwọn ló máa wó sí. Now, lórí relationship wa àti ọmọdé, ẹ̀gbọ́n mi ti ṣe àwọn findings kan. Lọ́dọ̀ tí wàá bí, a ní culture, a ní tradition tiwa. Wọ́n wá ti get to know pé ọmọ tó fẹ́ fẹ́ yìí kò ń ṣe ohun tó máa jẹ́ ohun tó dáa fún ọ tó bá fẹ́. Dára, nǹkan tó tí mo ń sọ yìí, culture tí mo ń sọ yìí, àbí àwọn nǹkan tó jẹ́ tilé wa tí mo ń sọ yìí, kò tí ì yé mi náà sí, nítorí mi ì tí ì dé stage tí ẹ̀gbọ́n mi wà yẹn. Tí n bá débẹ̀, á bẹ̀rẹ̀ sí máa yé mi náà. Ṣé mi yẹn sìn? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wíwá. So with position báyìí sí tó ṣẹlẹ̀ báyìí, èmi náà sọ pé ò lè fẹ́ ọmọ yẹn nìyẹn.
Daddy, Daddy, ẹ sọ pé mi ò lè fẹ́ Àdùnní.
Yeah, ò lè fẹ́. Kò ṣe mi ni mo sọ straight. It's okay, mi kọ́ mo sọ straight. But I need to respect the position of my other brother. Because òun nìkan ló kù fún wa ní bàbá. Automatically olórí ẹbí nìyẹn. Okay? Now I understand the passion and everything. Èmi náà ti pass nǹkan báyìí rí. Àmọ́ listen, nǹkan tí wò ó rí, òun lẹ̀gbọ́n mi rí. Now, okay, tó bá ní nǹkan tó fẹ́ ṣe ní ká gbà fún ẹ ká ṣe. Kí ló mọ̀ tí wedding yín máa bí lọ́la?
Ẹ̀yin lóye, ẹ̀yin lọ́lọ́kọ tó wà wáyé.
So please, please.
Ṣẹ́yìn látọ̀nà mi, àní-àní kò sí níbẹ̀. Ṣùgbọ́n ẹ kẹ́jẹ́ mọ́ òun tẹ̀rí lọ́bẹ̀. Tẹ́ fi wá ru ọwọ́. Bí n bá pàdé kún, ẹ̀yin pàdé òkun mọ́. Ó ṣàyẹ kẹ́jẹ́ mọ́.
Ẹ̀gbọ́n mi síbẹ̀ o. Ẹ tún fẹ́ lọ fún ọmọ kan lọ́mọ ọmọ yẹn.
Ah, mi ò ṣe ní fẹ́yàwó lé.
Ah, Mojí, báwo ni?
Ah, ọ̀gá sir. Yes sir. Ẹ káàbọ̀ sir. Dáadáa ni sir.
Ah, kí ló ní tó bá ń blọọkù lọ́nà? Ah, ó wà ọmọ ògbọ́n nínú ilé ẹ̀.
Àlejò wà nílé sir.
Àlejò ta lẹ́ni náà?
Daddy àti Big Daddy wà nínú ilé.
Oh,
Daddy àti Big Daddy wà lóde. Fine. Ìjọ tá bá rí bí báyìí níbí wọlé. I'll make sure I sort this today.
No, jẹ́ kí n máa lọ.
No, you go nowhere. Sit here.
Ah, are you sure?
You see, my sexual prowess is getting more stronger. Hers is getting weaker. Tó bá tún tó táìmù kan náà.
Kí ẹ sọ lẹ́nu yìí? Ẹ báwo ni?
Ẹ kúrò dáre.
Ah, ṣàlàáfíà ni o.
Kí ló ṣe tó le jù, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Inú mi ti ẹ̀dùn tí mo bá yín méjì lórí ìjókòó. And right about now, I need answers. Ibi tá a bá sọ sí kọ́ la máa kú sí. Big Daddy, ẹ̀yin gangan ni mo bá lọ́rọ̀.
Ojú ẹ̀ ṣe wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí.
Because I cannot continue to live like this. Daddy, ṣé bẹ́yìn náà lọ́mọ tí yín náà? Kí lè ṣe mí gangan? Mo rọ́mọ tó wù mí tí mo nífẹ̀ẹ́ pé mo fẹ́ fẹ́. Ẹni pé ó mi ò lè fẹ́. For what reason? No reason. Ẹ sọ anything, Daddy ò sọ anything for me.
So is that why?
Murewa, what is wrong with you?
No, Daddy, please, Daddy, please, let me talk, let me talk.
Shut up! Shut up, Murewa! Èmi ni bàbá ìwọ kọ́ ni bàbá tèmi. What an insolence!
See, Daddy, at this point in time, I do not care. I want to know what is behind all this. Ẹ bẹ́yìn náà ni ẹ̀kọ́ ẹ̀dá. Abẹ́yìn kan lẹ́kọ̀ọ́ ẹ̀dá ni. Ẹ̀yin kan lẹ sọ mi tẹ́lẹ̀ gbókè ẹ̀ ọkọ̀ bí dájọ́ lè sọ̀kọ́ fún yín torí pé orò òdílé kan, orò òdílé mo fẹ́ mọ̀lé ni o. Mo fẹ́ mọ̀lé ni.
What?
Dele!
What?
Dele, you want to listen to me?
Mo ń gbọ́.
Ọmọ yóò lè máa pariwo ní kò dé wa. Wà ní kò stop.
Ó jókòó, not before this boy.
Now, jẹ́ bá débi you ò fẹ́ yọ ni o. It's high time kò jẹ́ kọ́mọ ẹ̀ mọ nǹkan tó rí lè ṣẹlẹ̀ kankan.
No, you can't keep me in the dark. No.
Bàbá ẹ̀ ní kò bìrọ̀ lọ́wọ́ ẹ̀.
Àjọkẹ́, Àjọkẹ́, kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ ìzara.
Wow, mo rò wọ́n ní kó má lo ìbá ẹ̀ mọ́ ni. Wọ́n sọ láàárọ̀ yìí. Wọ́n sọ láàárọ̀ pé kó má lo ìbá ẹ̀ náà.
Tani?
Wọ́n sọ láàárọ̀ yìí, ṣé ògbọ́dọ̀ sọ láàárọ̀ pé kó má lo ìbá ẹ̀?
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Ṣé kí n má lò báyìí?
You can use it, you can use it, love you.
Okay.
Ṣó ti rí sí? Irú ọ̀ lè wáyé, èèwọ̀ ni nílẹ̀ Yorùbá, nídìílé tiwa o, kò lè wáyé. Bàbá ẹ̀ ló gbé ọmọbìnrin. Ẹ lè fẹ́ra yín.
Mọ́mí, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ látàárọ̀ mi ì gbọ́ o. Mo gbọ́ loud and clear gbogbo conversation wọn.
Èèyàn máa burú o, inú ẹ̀dá máa jìn o. Yẹn ni pé Dr. Délé ló pa àbúrò mi. Gbogbo àtọ́rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀ tá à ń fà tá à ń sọ, kò ẹ́fà fetí tó kẹlu ti sàlẹ̀ báyìí pé òun mọ nǹkan kan nípa oyún yẹn.
So Daddy Múrewá ló pa ìyá tó bí mi lọ́mọ.
Kì í ṣe màmá ẹ̀ nìkan ló pa. Nǹkan tó bàjẹ́ ó pọ̀.
So Daddy Múrewá tó ṣokùnfà ikú mọ́mì mi, àwọn ló bí mi. Ah! Ah! Mọ́mì, kí ni màá wá ṣe báyìí?
Kí ló fẹ́ ṣe? Kò sí.
Mọ́mí. Ẹ bá mi bẹ̀. Nítorí ẹ̀ náà ni mo ṣe wá. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá ń bẹ àdúrà. Kó tiẹ̀ kó take things easy, kó má fi ẹkún ṣe rẹ̀ léṣe. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Múrewá, Dr. Délé gbìyànjú gan. Dr. Délé ló pa àbúrò mi.
Bàbá ẹ̀ ló pa ìyá tó bí mi lọ́mọ.
Adùnní, actually, bàbá tó bí èmi àti ẹ ló ṣokùnfà ikú tó pa màmá tó bí ẹ lọ́mọ.
Orújú o, ó mọ̀ rújú o, orújú o, ó mọ̀ rújú. Irú kí ni ká ti pè yí o? Irú orin wo ni ká kọ sí gbẹ̀du o? Mo lórújú.
Múrewá, seriously, I refuse to believe this. Kí ni nǹkan tó ń sọ fún wa?
Mi ò understand.
Alright. Ó máa believe ẹ because popsi mi ò lè parọ́ náà. I mean, tó fẹ́ parọ́ mọ́ra wọn ni. Ó lè parọ́ mọ́ra wọn.
Dúró, daddy ẹ̀ ló bí Àdùnní. Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀.
I swear down. Man.
Ọ̀rẹ́, ṣé lóòótọ́ ló gbọ́ nǹkan tí daddy sọ? I mean, ṣó gbọ́ wọn? Ṣó gbọ́ wọn yé?
O ẹ jẹ́ ká sense sọ̀rọ̀ táwọn sọ̀rọ̀ sí. Tó bá jẹ́ daddy ẹ̀ ló bí Àdùnní lóòótọ́, ẹ lè fẹ́ra yín o. Let's get serious.
Fẹ́ra báwo? Ewu onílẹ̀ Yorùbá, etí méjì gbọ́dọ̀ bá yàn gbọ́.
Guy, ma calm down ni o. Má ṣe o lè ṣe ra eléṣe now. Why you drinking like this? No, no, you have to stop this. You are drinking too much. Bó ṣe kó bọ́tù mẹ́rin kúrò wájú ẹ̀ sí ni.
Irú orin wo ni ká kọ sí gbẹ̀du? Ọ̀rọ̀ yìí sọ́sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Àti tẹsẹ̀ bodò, a ò lè pariwo òtútù. Ọba tí rán ní iṣẹ́, iṣẹ́ ọba ò ṣe é kọ̀. Odò ọba tẹ̀sí rí yẹn ò ṣe é rọ́lù. Mo lọ́ba tí rán ní iṣẹ́, iṣẹ́ ọba ò ṣe é kọ̀. Odò ọba tẹ̀sí rí yẹn, ìyẹn ò ṣe é rọ́lù. Ó rújú, ó mọ̀ rújú, ó ta kókó, ọ̀rọ̀ yìí ta kókó, ó rújú, mo ló rújú, ó rújú, ó dórí àgbà kodò. Ẹ jọ̀wọ́ o. Lọ́jọ́ àkọ́kọ́ tí mo rí yẹ, níṣẹ́ nínú mi dùn. Ó sọ̀rọ̀ ìfẹ́, ó sọ̀rọ̀ ìfẹ́, bọ̀bọ̀. Ó sọ̀rọ̀ ìfẹ́ tútù, ó sọ̀rọ̀ ìfẹ́ tútù sọ́kàn mi, ó múnú mi dùn. Ó sọ̀rọ̀ ìfẹ́, ìwọ lẹni tó sọ̀rọ̀ ìfẹ́. Ó sọ̀rọ̀ ìfẹ́ tútù sọ́kàn mi. Kábọ̀ lọ́rùn ọba kó fún wa nífẹ̀ẹ́ látòkè wá. Ìfẹ́ tí bá ní kalẹ̀. Òjò tí ó pa ẹ́ kó yá tètè pa mí. Torí pé ọ̀pẹ mi títí, ọ̀pẹ ṣe bí òjò ló. Òjò pagi lápá kan, dápá kan sí.
Ẹ jẹ́ kọ́kọ́ wọlé náà, ẹ jẹ́.
Òjò pagi lápá kan, dápá kan sí.
Lẹ́gẹ́sí àbílẹ̀ gbogbo ara yín.
Ọlọ́pàá ni wá, ọ̀gá yín.
Àwọn wo ni ẹ?
Sáà, má sọ ipò ọlọ́pàá làwọn.
Ọlọ́.
Ọlọ́pàá.
Okay. All right.
Yeah, ẹ káàsán sir. Is it the one we're talking about?
Yes, he's the one.
Good afternoon, sir.
Good afternoon.
I am Inspector Badmus from CIB Area YZ, and this is my colleague,
Inspector Dari.
An allegation has been leveled against you towards one late Miss Ajoke. We need you in our station for questioning.
Question?
Yes.
Ẹ má tẹ̀ dínà rárá, gbogbo òkúta ìsílẹ̀sẹ̀ sí yọ síta. Ẹ̀yin lẹ pa mọ́mì mi, ẹ̀yin lẹ pa wọ́n.
Ọ̀rọ̀ ìtàn ni.
So, please, sir.
Ṣé mo lè wọlé kí n mú?
No. Ẹ lè wọlé without any home and all. Ẹ máa need láti tẹ̀lé wa. Bye.
Pé ọmọ mi, kò ṣàlẹ́ nǹkan tó ṣẹlẹ̀.
Apààyàn òṣì.
Hey, it's okay.
Wọ́n kì í hùwà ìbàjẹ́. Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni ó dà.
Mr. Man, mind your speech.
Ohun tẹ́ fòwúrọ̀ ṣe yóò dọ̀rọ̀ ìtàn bó dalẹ̀ o. Ohun tẹ́ fànà ṣe yóò dọ̀rọ̀
Ó kún òkè wúrúwúrú ká wà lóyún.
Tí ẹ ṣe sùúrù, àbí gbogbo nǹkan tó wù kí Dr. Délé ṣe, ó ló máa bí ẹ, bàbá ẹ mà ní.
Big mummy, kí lẹ́yìn náà ń sọ báyìí?
Mo ń sọ̀rọ̀ bí apọ̀dà.
Rárá náà, àtìgbà tẹ́ ti sọ fún mi irú ikú tó pa ìyá mi ni mo ti ní ìpinnu pé ẹnikẹ́ni tó bá ṣokùnfà ikú ìyá mi, ìjọ tẹ́ bá mọ̀, gbogbo nǹkan tó bá wà ní ìkápá mi ni màá fi bàjá. Big mummy, ẹ wò, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ni.
Àmọ́ àti ìwọ náà wò ó, ìyẹn ò wá ní pé bí wá pé kí o wá fi ìbínú kó wá fi ọlọ́pàá fi mú bàbá tó bí ẹ lọ́mọ. Bàbá tó bí wa lọ́mọ. I mean, this man we're talking about is our father. I mean, orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́ náà.
Jọ, torí bíbí ò bá kí ń ṣe oògùn orí fífọ́, kí ló dé tó jẹ́ pé orí wá ní gbogbo ara lára? Ìwọ ti gbàgbé ìwé mímọ́ ni tó sọ pé tó bá jẹ́ pé ojú ọ̀tún ẹ̀ ló fẹ́ mú ẹ̀kọ́ sẹ̀ kó yọ dànù. Wo yọ dájú ẹ̀, mo sì máa yọ wọ́n dànù ni.
Àná daddy wa, ó ní fẹ́ yọjú daddy wa. I mean, mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Àdùnní. Mo kó lè bínú ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́.
Àdùnní, ohun àwájú mi ò lè fúrò kankan. Ó mì pé tó bá jẹ́ pé mi gan náà ni mo ṣẹ̀ ẹ́, kò sírú ẹ̀bẹ̀ tí mo lè bẹ̀ tó o mà ní fẹ́ gbọ́. A ní kó jẹ́ ká fìjà fọlọ́run jà, kó jẹ́ ká fọ́ lẹ́rùn. Ó dáa, tó bá jẹ́ wípé títí láéláé tí a bá tiẹ̀ wá mọ ibi tí okùnfà ọ̀rọ̀ yẹn gan ti wá ń kọ́. A ní kó kúrò lórí ẹ̀, kó já mi lórí ẹ̀. Ó dáa náà sí i, òkè tó bá ní dandan dandan, ó fà kékọ́rí sí i, ó fa o agree, o ti fọlọ́pàá mo ti fa bàbá ẹ̀ léjọba lọ́wọ́. Ó gbọ́ tó sọ wípé a kì í ti kóòtù bọ̀ ká ṣọ̀rẹ́. I mean, ojú wo lẹjọ fẹ́ máa fi wòra yín? Ẹ̀gbọ́n ẹ̀ lèyìn sìn. Eventually, ojú wo lẹjọ fẹ́ máa fi wòra yín? Ẹni tó bá ṣe nǹkan tó dùn ní lẹ́ni, ó lè ṣe nǹkan tó máa dùn mọ́ ní lọ́la. A ní kó kúrò lórí ọ̀rọ̀ yẹn, Àdùnní, yọ wọ́n bẹ̀, gbàgbé ẹ̀.
Kí ló fòwúrọ̀ rẹ ṣe? A ó bì ẹ́. Kí ló fòwúrọ̀ rẹ ṣe? A ó béèrè lọ́wọ́ rẹ. Ó ti hùwà ó gbàgbé, ìwọ mọ̀ pàjẹ́ ọ̀bọ̀dàlẹ̀. Bó pẹ́ bóyá.
Hello, mo ń gbọ́ ẹ̀, Àṣàbí. Ṣó you understand ẹ? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń sọ̀rọ̀ tó yẹ kó jẹ́ pé bí a mọ̀ máa dẹ̀rọ̀ ní police station dé náà. Àrírú ẹ̀rọ fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Ó weaken èmi náà mo, man, I really don't even know what to think about, but mo kàn wọ́n pé how would Popsi feel where he is at the moment? Kó kàn jọ. I know she's quite emotional about this, but kó kàn ro torí ìfẹ́ tó ti wà láàrin mi àti ẹ̀. I mean, before finding out this.
Okay. Ah, mo ti gbọ́, máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Má bínú, ọkọ mi. All right then, o ṣe kó take care rẹ̀.
Okay, no problem, mo ti gbọ́. Okay, mo ṣe.
How far ẹ?
Still same oldie.
Wow.
Still same oldie. I don't even know what to do right now. Already mo ń bá sọ̀rọ̀ sí pé kí ni nǹkan tó lè bá mi. But they kept saying that she's going to be adamant with this.
Mo understand. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn dùn ọmọ yẹn ni. Ọmọ yẹn náà ń ṣèyàn báyẹn. But ìwọ calm down. I will talk to her. Èmi náà máa bá sọ̀rọ̀. Ìdí àpọ̀ ọlọ́mọ fún wa ṣe.
Àmì mo mọ̀ pé ó dùn, but ó yẹ kóun náà kó tẹ̀ wọ́n láàrùn kan ní pé tábà torí iṣu jẹ́po, a máa torí epo
jẹ́ṣu.
Àdùnní, ṣé o mọ̀ wípé ta bá ní bí ejò ṣe gùn tó la ṣe máa dáná ẹ̀, a máa dáná sunlé ni?
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tèmi náà jù bẹ́ẹ̀ lọ.
Àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pọ̀, ó lágbára o.
Gidi. Ṣó lágbára nìkan ni? Àbí ọ̀rọ̀ tó jẹ́ pé ọgbẹ́ ọkàn ló jẹ́ fún wa, tó jẹ́ fún every one of us.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, let's call a spade a spade. A ti lọ sọ́lọ síwájú, a ti lọ sẹ́yìn. Tó kàn ní kẹ́kẹ́ ká wá, because I don't understand.
But babes, kò sí nǹkan tá a máa ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, then it has to be whatever Momsi said.
Àdùnní, ṣó fẹ́ gbọ́ tèmi? My advice for you òun ni pé kó lọ sí station, kó jẹ́ kó release daddy.
Ẹ settle amicably. Bàbá ẹ ni bàbá ẹ ò lè wá bàbá mi.
Calm down. Calm down. Má ṣe sùúrù. Má ṣe sùúrù.
Àbí torí kí là ń fà?
Rújú, ọ̀rọ̀ yìí mọ̀ rújú. Ó ta kókó o, ó ta kókó, ó mọ̀ ta kókó o, ó ta kókó. Irú orin wo ni ká kọ sí gbẹ̀du? Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Àti tẹsẹ̀ bodò, a ò lè pariwo òtútù.
Thank you.
Ọba tí rán ní iṣẹ́, iṣẹ́ ọba ò ṣe.
Lóòótọ́ lóòótọ́ mo mọ̀ pé kò ń ṣe nǹkan tí ó rọrùn fún ẹ láti ṣe. Àmọ́ at the end, you did it. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san. Gbogbo nǹkan tí ó ń dùn ẹ́ lọ́kàn, tó ń dùn wá lọ́kàn, Ọlọ́run bá wa fàyọ̀ sínú mọ̀lẹ́bí. God bless you. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Àdùnní.
Àní dúpẹ́ lọ́wọ́ ara ẹni.
Àdùnní, I just want you to know that I still love you. As a sister.
Àdùnní. Àdùnní. Ó ti tó o.
Daddy. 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 Daddy! Mo ń lọ ogun daddy, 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 wọn ò dá mi lóhùn.
Kí ló ṣe? Calm down, down. Èèyàn ń rẹjú òun, kí ló ṣe náà? Daddy. Daddy.
Wọn ò dáhùn, daddy.
Calm down! Kí ló ṣe náà?
Okay.
Daddy. Daddy.
Ah, kí ló ṣe daddy sir? Kí ló ṣe daddy? Ah, daddy! Yeah! Kí ló ṣe daddy?
Daddy, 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 Oh my God!
Ẹ jẹ́ kí wọ́n lọ sí hospital. Daddy! Ah, ẹ jẹ́ ká
Eh? Yeah.
Mọ́tò káàkiri.
Yes.
Ẹ jẹ́ kí ló bá yín wá, ẹ jẹ́ kí ló bá yín wá. Ẹ jẹ́ kí ló bá yín wá.
Daddy, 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 daddy.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Àti tẹsẹ̀ bó.
Madam, so kò jẹ́ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin lẹ máa make sure pé grandpa ò mọtí mọ́. So with that, we'll be fine. Yes. Ẹ ṣé gan. Ẹ take care wọn.
All right.
Mr. Murewa. Mr. Murewa. Ah. Ẹ tí lọ ni.
Yeah, wọ́n ti test your autopsy daddy, wọ́n sọ pé wọ́n ní pé poison.
Oh yes, I got the report from the lab and autopsy wọn review pé poison ló jẹ. So mo máa advice pé kẹ́ try kẹ́ wo èèyàn tó sóúnjẹ fún wọn gbẹ̀yìn láti lè get culprit yẹn. He was actually poisoned.
Ọ̀gá ẹ jọ̀ọ́, ọ̀gá, iṣẹ́ èṣù ni. Ẹ bá mi bẹ̀ ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Ọ̀gá, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi. Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Ẹ wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi.
Mi bẹ̀ ọ̀gá, ẹ bá mi bẹ̀ ọ̀gá.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀, ọlọ́pàá. Ẹ tó padà dé.
Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Really?
Yes.
I'm sorry. Báwo ló ń ṣe jẹ́ nínú ilé yìí?
House help.
Ọ̀gá, ẹ má jẹ́ kó mú mi lọ.
Okay, keep quiet. You're under arrest. Officer.
Ẹ bá mi bẹ̀ ọ̀gá.
Ẹgbẹ́ tí a bá ti pa ọ̀rùn yìí ló kọ́ wa nígbà wọn ní ẹgbẹ́ yẹn káàkọ́ wa ẹgbẹ́ ẹgbẹ́.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, má jẹ́ kó mi lọ.
Ẹ má gbé lọ.
Ọlọ́run ní jẹ́ kẹ́ lóko èèyàn lọ́rùn. Nǹkan tẹ́ ṣe é sí yẹn, it's so against the law. Ẹ calm down, ṣé gbọ́?
Kò sẹ́ni tí ó ṣẹlẹ̀ títí ò ní
Ó sì ṣojú fírí. Àwọn ojú òṣèlú mọ̀ wá ẹ̀dá o.
Irú orin wo ni ká kọ sí gbẹ̀du? Ọ̀rọ̀ yìí sọ́sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Àti tẹsẹ̀ bodò, a ò lè pariwo òtútù. Ọba tí rán ní iṣẹ́, iṣẹ́ ọba ò ṣe é. Odò ọba tí rí yẹn ò ṣe é.
Inú máa jìn o, inú jìn ọjọ́ ọ̀run lọ. Imú wa yìí gan náà, imú gan náà níkà, torí tí mú ọba níkà ni kò yẹ kọ́ mọ́ lè máa gbóòórùn àwọn aṣebi àṣàṣebi lọ́mọ kan tó ríra rú bí jẹ́ àkẹ́kẹ́ hàn. Tá a lè sọ pé irú eléyìí bí ọ̀pá ọ̀gá sá kò láyọ̀ ọkàn kankan o, ọmọ ò láyọ̀ ọkàn o. Bó bá tiẹ̀ wá láyọ̀ ọkàn, odidi ẹ̀mí èèyàn láìsẹ̀ ẹ̀mí ẹran. Ṣé tí ẹ bá ń tíyìn èèyàn ní ìtì ẹ̀ ní sẹ́ǹsì, ṣé tí ẹ bá tiẹ̀ títọ́ ẹ kó òun ò tira rẹ̀, èló wọn fẹ́ fún gan, èló wọn lè fún tó fi lè ronú pé ọ̀gá tí ń bọ́ wa látijọ́ yìí, tá à ń jẹ tá à ń mu lábẹ́ rẹ̀, ló yẹ kókó òǹkù tó ń wọ́n pa. Èmi tèmi gò sẹ́fù lọ́wọ́ olórí burúkú ọmọ kejì ẹlẹ́mi tèmi jámọ́ olórí burúkú fún lówó pé kọ́pọ̀ gà tọ́pọ̀ gà bí n wò fún kọ́bọ̀ bí ẹni ọ̀pọ̀ èmi yóò pa mí. Kéèyàn má lè máa ronú kó tó ṣe nǹkan, kéèyàn máa ro ọjọ́ iwájú mọ́ ní téèyàn bá fẹ́ ṣe. Kò tiẹ̀ wò pé ipò tá a wà lọ́wọ́ àwọn ọ̀gá lónìí o, tí wọ́n rọra ń fẹ́ wa lójú fẹ́ wa mú yìí, ó lè dọ̀la kọ́gọ̀ ọ̀gá wò ọ̀gá tí wọn ò jẹ́ bímọ púpọ̀ náà rẹ́rẹ́rẹ́ tẹ́lẹ̀. Ó lè dọ̀la kó jẹ́ pé òun lọ̀gọ́ fẹ́ ronú kàpé káwọn ṣàánú. Ó wá ronú pé ẹni tó fẹ́ pa lónìí o, ó lè wúlò fún ọ lọ́la. Kájẹ̀ ẹgbẹ́ ti ṣe láburú rí gan, sẹ́ni tó ṣe búburú fún yòó ní padà ṣe dáadáa fún yàn bọ́ bá yá. Wọ́n wá ní ọ̀pọ̀ ọ̀gá, ọ̀wá pọ̀ ọ̀gá lórí burúkú láì sájá.
Irọ́, mo ti lé mi ò fẹ́ o. Ẹ kò sí problem ìrọ̀lẹ́ ń gbà yẹn.
Ẹ padà.
Ok, ajé o, ọ̀rọ̀ ààrẹ mi.
Ẹ lálejò. Ọmọ ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ wá ló mú àwọn ọlọ́pàá wá, wọ́n ní kán wá arrest. Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?
Damn well. I am Inspector Badmus, and this is my colleague.
Officer Keaton.
Madam, you are under arrest for the murder of one late Dr. Dele. Ẹ̀rí fi hàn dájú wípé oògùn tẹ́ fún arábìnrin yìí wípé kó fún wọn, òun ló ṣe ikú pa wọ́n. So at this point in time, I would advise you not to say or do anything funny, because whatever you say will be used against you in the court of law. Ẹ respect ara yín mà, kẹ́dẹ̀ tẹ̀lé wa.
No, ẹ jọ̀ọ́ ọlọ́pàá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n gbọ́ òde sọ̀rọ̀ náà, kí ló ń ṣẹlẹ̀ níbí náà?
Ẹ wò á sí, ẹ má dá sí o. Mọ́mì, bí ẹ ṣe sọ fún mi pé oògùn àyà rẹ fún mi, bẹ́ẹ̀ náà mo ṣe ṣàlàyé fún wọn pé oògùn àyà ni.
Mojí.
Mọ́mì.
Wo nǹkan tí mo ṣe pè é, wọ́n ní ojú ló ń rojú ṣàánú. Sórí gbogbo wa àdẹ̀mọ́ ibi tá a máa dé, àmọ́ ibi tá a ń lọ. Gbogbo ire téèyàn bá dẹ̀ ṣe fún ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ pátápátá lèèyàn máa ké èso ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣorógùn tó wà lọ́wọ́ mi, mo máa ń lò fúnra mi ni. Àwọn tó bá sún mọ́ mi gbọ̀ngbọ̀n tí mo fẹ́ fi ṣàánú fún ni mo tún máa ń fún lò. Mo wá fẹ́ kó lò fún dáàdì dókítà. Ṣé wọn pé gbà tán ti dé láti cell tán tí wọ́n mọ́, wọ́n ti sọ pé ayé àwọn máa ń jáyà, àwọn máa ń ga. Ìwọ náà dẹ̀ mọ̀ wípé ọpẹ́lọpẹ́ mi náà ni mo yọ wọ́n nínú àhámọ́ yẹn.
Mo wá rò pé tí wọ́n bá kúkú fẹ́ ṣoore fún yàn, kò ṣe láṣẹ parí. Ẹ̀dá dẹ̀ tún burú gbà míì. Téèyàn bá tún ṣoore fún yàn, ó tún lè fẹ́ mú ọwọ́ kan bí dání. Wọ́n bá bẹ pé ah, so àná mi tiẹ̀ ní irú oògùn báyìí dání wọ́n fún mi láti jọ́ ẹ̀. Iye mi dẹ̀ ṣe lọ síbẹ̀ ni o, kó máa wo iye mi ṣe lọ bẹ́ẹ̀ ni o. Ni mo ṣe wá ní kí n pè pé kí n fún ẹ. Tó bá jẹ́ pé kọfí ni, o lè bá wọn fi sínú kọfí, àbí kó kàn nínú dissolve ẹ̀ kó fi sínú oúnjẹ fún wọn, ṣó ti yẹn ń sìn? Torí èjì tí wọ́n wà yẹn, ẹyọ méjì péré ló máa fún wọn. Ká á wo láàárín oṣù kan, ṣó ti yẹn ń sìn? Àárín oṣù kan kẹ̀, láàárín ọjọ́ 7 sí 10, ìròyìn tán bá fún wa la fi máa mọ̀ bóyá a tún máa fún wọn sí. Tó bá jẹ́ pé a máa fún wọn sí, ẹyọ kan ló tún máa fún wọn, ṣùgbọ́n first dose méjì lèèyàn kọ́kọ́ máa lò. Mo tẹ̀ mọ̀ pé méjì yẹn tiẹ̀ máa clear ẹ̀, àmọ́ mi ò dẹ̀ ní fẹ́ kó ṣàlàyé fún wọn kó má dàbẹ̀ ni pé bóyá mi ì fún wọn látijọ́ yìí. Ṣó tiẹ̀ bọ̀ tán bá ti wá lò, tán bá ti wà òkè, tán bá wá ń sọ wípé ara wọn náà ti yà wá, ṣẹ̀ṣẹ̀ á sọ wípé àdáàdì nǹkan báyìí báyìí pé ọpẹ́lọpẹ́ mọ́mí o, àwọn náà ní kí n fún yàn.
Ok ma.
Gbà. Ìgbà tí Àjọkẹ́ wà láyé, ó ní dementia, kò kí lè rántí nǹkan kan. Ó ń gbé lọ́dọ̀ mi. Ìgbà tó yá, ó di èrò hospital. Kò pẹ́ kò jìnnà, ṣe la kàn ṣàdédé rí oyún nínú Àjọkẹ́.
Ẹ jọ̀ọ́ doctor, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kẹ́ bá mi clarify ọ̀rọ̀ yìí nítorí ṣó possible kéèyàn lóyún kó dẹ̀ má mọ ẹni tó fún lóyún?
Mr. Campbell, possible kó má rántí ẹni tó bá sùn. Because condition tó wà kò lè rántí ẹni tó bá sùn. But wọ́n á ṣe proper treatment fún mi báyìí. So bóyá bó ṣe wá ń lọ lé yẹn, ó possible kó ní ẹni tó ń bá sùn lọ́hùn tó fi lé oyún, but wọ́n á ṣe normal kíní fún test deck ayà tó pé lóyún. So it's not from our side.
Ẹni tó ń bá a sùn báwo? Ṣé òun fún ìwà ṣé òun fún ẹ máa sọ pé òun mọ ẹni tó fún òun lóyún ni?
Ṣé tí gbogbo ẹni tètè kò tẹ̀ kí n ṣọ̀rọ̀? Ó ṣe máa lóyún.
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Ṣé bó mọ̀ pé ó ní dementia? Ẹ dókítà dé ní àkàtà wa ní ká wò. So ọ̀dọ̀ ẹ ló dẹ̀ ń gbé.
So àkàtà wa lẹ ń sọ ẹ bẹ́ẹ̀ yẹ o.
I don't understand. I don't really understand. Because point yìí, in fact, result ti sọ̀rọ̀ náà, so kí wàá láà kí láà gílè lórí.
But ẹnìkan ló fún lóyún, ta ló wá fún lóyún?
Ó máa figure ẹ̀ out, òun náà ló mọ ẹni tó fún lóyún. Ṣé ah.
Jaiye, jọ̀ọ́, mo fẹ́ kó dáríjì ọkọ ẹ̀. Ìbẹ̀rù náà ló ń bà á tí yóò fi lè wálé. Jọ̀ọ́ tí wọ́n lọ, mo fẹ́ kó dáríjì.
Ọ̀rẹ́ mi, ṣó ti gbọ́ nǹkan náà tó sọ fún mi? Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Ní sùúrù, má fọwọ́ rẹ̀ dalé ara ẹ̀ rú. Tó bá ti ẹ̀rọ tiẹ̀, wo tí ọmọ tó bí fún ẹ, jọ torí Ọlọ́run, ó dà. Ìṣẹ́jú mélòó ń sìn ló máa fi bímọ tó máa ṣe DNA test, á dé fún èèyàn tó ní ọmọ. Ọ̀rẹ́ mi, ní sùúrù, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, ní sùúrù.
Ẹ ṣe tí ẹ rí gbogbo ọ̀rọ̀ yìí kàn yé mi lẹ́nu torí Jaiye, mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi ṣẹlẹ̀ ní ìmọ̀ kankan pa ọ̀rọ̀.
Jọ kí nìkan tó bá mi sọ yìí gan-an? Ṣé fẹ́ dé ọfẹ́ dá mi lórí irú ni?
Jaiye, jọ kí ni mo fẹ́ máa kí ni mo fẹ́ lọ sún mi débi pé mo bá burú ẹ̀ sùn?
Ìwọ kọ́ ló fún lóyún.
Èmi kọ́.
Ọjà láàárín èmi àti ẹ, àwọn mélòó la jọ ń gbénu ilé? Dá mi lóhùn. Ah, wọn kò sí wàhálà, ṣo ti gbọ́? Ṣé tó pọ̀ tí mo pọ́ ọmọ yẹn kò rántí ọ̀rọ̀, kò mọ ọkọ mọ́ ìtorí ẹ̀ ṣó wá gbọ́ ẹlẹ́dàá ọmọ yẹn bó máa fìyà jẹ. Ṣó tiẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣé wáyé láàárín èmi àti ẹ̀ ìpínyà ó ṣe kí ló ti dé bá wa? Ká ní pé mo jẹ̀bọ̀ kọ́ra dáadáa òṣì báyìí, òun lẹ pè mí fún, mi ò ní dá yín lò. Tó bá ti rí pé mò ń lọ báyìí, kó rá ṣe kí ni kó gbà báyìí. Ṣó tiẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Jẹ́ kí sùúrù kò tó yẹn náà.
Máa bá sọ̀rọ̀ ní fọ́pá ara nígbà yìí ṣe mọ́.
Ọ̀rọ̀ yẹn fagbọ́n mi sí omi ọ̀tún láàárín mi pẹ̀lú ọkọ mi. Ìfẹ́ tó wà láàárín mi àti ọkọ mi, ìfẹ́ tó ṣe fowó rà ni. Ohun tó tì mí tó fa ẹ̀san mi rèé. Nígbà tí mi pẹ̀lú ọkọ mi tá bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ wa, Ìrìn àjò àdúrà dé ibì kan tá a ti gbọ́ wípé ọkọ àti ìyàwó àti ọ̀run wa ní èmi pẹ̀lú ẹ̀. Àmọ́ tó wá wà nínú ìrìn àjò wa àti àyànmọ́ wa ní wípé a ní oore ọ̀fẹ́ àti kọ́ ara wa. Bóyá fún èmi láti fẹ́ ọkọ mìíràn àbí fún ọkọ mi láti fẹ́ ìyàwó mìíràn. Ìrìn àjò ìgbéyàwó wa dùn púpọ̀. Ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ òtítọ́, ìfẹ́ tí ò lábàwọ́n tàbí ṣùgbọ́n ló wà láàrin wa. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Àjọkẹ́ ṣẹlẹ̀, mo gbàgbé nípa gbogbo ìfẹ́ yìí. Doubt sets in. Ẹlẹ́ran ara ni mí, ta ni máa ṣe? The only person tí accusing finger tó point sí òun náà kọ́ mi. Ọ̀rọ̀ yìí tú wa ká, ó pín wa níyà. Nígbà tá a pínyà, kò pẹ́ kò jìnnà, depression sets in fún ọkọ mi. Ó dọjọ́ kan, poison ara ẹ̀. Torí pé ó ń bẹ̀ mí títí wípé kí n gba ẹ̀rí òun jẹ́. Mo ní kò sẹ́rí tí mo fẹ́ gbàjẹ́. Gbogbo ìgbà tó ń bẹ̀ mí yìí, ọkàn mi ti fẹ́ dáríjì bí ká padà máa gbé papọ̀ kó tó di ipò wa para ẹ̀. Mo gbà kámú. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, mo nurture ẹ̀ dàgbà. Tó fi wá di ọjọ́ tó dé, tó ṣàlàyé ọ̀rọ̀ tó gbọ́ fún mi tí Dr. Délé àti Múrewá ń sọ. Ìgbà tí mo gbọ́, gbogbo tí ó wà nínú mi ó turn against Dr. Délé. Ẹ̀mí revenge dìde. Mo wò wípé kí ni mo fẹ́ ṣe. Àbúrò mi ṣaláìsí, ọkọ mi náà para ẹ̀ dànù. Ìgbéyàwó mi dàrú. Mi ò ní oore ọ̀fẹ́ àti fẹ́ ẹlòmíì. Àdùnní. Ìgbà tí o lọ fi ọlọ́pàá gbé bàbá ẹ̀ Dr. Délé, inú mi dùn. Ìgbà tó tì mọ́lé, I was filled with joy. But you see, I had to pretend. Yeah, because you see these hands, I don't want them stained with his blood. Torí wípé ọkàn mi ó ti nàró lórí àti take revenge fún ara mi. Adunni,
Mommy.
I'm sorry that I killed your father.
Mommy, no. Mommy, no.
Honestly, I don't have any regret.
Ah, Mommy.
In fact, I feel so happy that I achieved my aim.
Mommy, Mommy,
Revenge is sweet.
Mommy, no, you can't leave me like this. Mommy, you can't go.
Kí ló fowó rẹ ṣe? A ó bì ẹ́. Kí ló fowúrọ̀ rẹ ṣe? A ó béèrè lọ́wọ́ rẹ̀. Ó ti hùwà ó gbàgbé, ìwọ mọ̀ pàjẹ́ ọ̀bọ̀dalẹ̀. Bó pẹ́ bóyá, èní àdànà. Bó pẹ́ bóyá, ọ̀la àdèní o. Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí. Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí. Ẹ̀rù ó kẹ́ tó ṣe é. Ẹ̀rù ó kẹ́ tó hùwà. Ẹ̀yin bàbá tí wàá jẹ èso, eyín wá kan àwa ọmọ. Ẹ ti fi ìwà ìbàjẹ́ yín báyé jẹ́.
Jọ̀ọ́, ṣàánú mi, má jẹ́ kí bígbọ́n mi ṣẹ̀wọ̀n. Ọmọ pé àwọn nìkan ló kù fún mi gẹ́gẹ́ bí ìyá. Ọmọ pé mi ní àti bàbá mọ́, jọ̀ọ́ ṣàánú mi, ẹ bá mi bẹ̀ ẹ́.
Guy, hey, calm down now. Ṣe sùúrù fọmọ ẹ.
Stop, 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 Baba. Stop. No, abeg, no, stop am, stop am. I go vex for you. stop am.
No vex, Baba, please, ojú ẹ̀ now.
See, sorry, Adunni. Níbi tọ́rọ̀ dé yìí nsìn, kò sí lọ́wọ́ mi mọ́. Ọwọ́ àwọn mọ̀lẹ́bí ló wà. Ó fi ṣe do me I do you àbí ìwọ? Òfin no, nǹkan tẹ́ fi ṣe nìyẹn, ó fi ṣe do me I do you. First to do no dey pain, second to do na him dey pain. Fine, I don't have a problem with that. It's okay. Popsi ti lọ, right? No problem. Jẹ́ kí àwọn mọ̀lẹ́bí kan ṣe what is needful. Homie, you wan follow me?
Ah, ẹ má jẹ́ kó lọ, ẹ má jẹ́ kó lọ, ṣàánú mi. Ah,
Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni yóò dà ó dọ̀la. Kí ló fowúrọ̀ rẹ ṣe? A ó bì ẹ́. Kí ló fowúrọ̀ rẹ ṣe? A ó béèrè lọ́wọ́ rẹ̀. Ó ti hùwà ó gbàgbé, ìwọ mọ̀ pàjẹ́ ọ̀bọ̀dalẹ̀. Bó pẹ́ bóyá, èní àdànà. Bó pẹ́ bóyá, ọ̀la àdèní o. Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí. Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí. Ẹ̀rù ó kẹ́ tó ṣe é. Ẹ̀rù ó kẹ́ tó hùwà. Ẹ̀yin bàbá tí wàá jẹ èso, eyín wá kan àwa ọmọ. Ẹ ti fi ìwà ìbàjẹ́ yín báyé.